Já kí ọkọ ìyàwó yìí tó ṣàdúró eléyìí fún ìyàwó rẹ̀, tí ò wo pé mo ti fún lówó náà, tí ò wo pé mo ti bá invite èèyàn, wàláì, torí ìṣesí rẹ̀ lásán odidi wáàsí. Èní ni mo tún rẹ́ni tó jọ mí. Èyí sọ pé mi máa hàn jẹ jọ kí ní ìyàwó torí ẹlòmíràn á pé hàn jẹ.
Kọ́dà wa máa ń ṣe ń lé àná.
Àfa làwa àti dáyò kọjá owó là ń gbé lẹ̀, ṣùgbọ́n tá a bá rẹ́ni tó ṣeun tó jọjú káàkiri, mo bí Ọlọ́run fọkọ ìyàwó náà, Ọlọ́run má jẹ́ kí wọ́n parẹ́ o.
Amina.
Àti gbogbo ẹbí wọn lápapọ̀.
Amin.
Wọlé bíbí ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alájà Rihanna, tẹ bá ti ń bá mi ká lọ pẹ̀lú àwọn bàbá tí mo ń wò yìí, bí mo ṣe wà yìí, mo mọ àwọn tí ń bá mi ká. Àwọn bàbá tí wọ́n jókòó síbi alágbádá àwọn báyìí, wọ́n bá ẹ sì ní parẹ́.
Àmín.
Àtàwọn ìyá yìí.
Àmín.
Mo ṣà Ajá Abdulhafiz yóò máa dá a sí.
Manager.
Wáàsí mi fún yín, ẹ̀yin mo bá lọ́rọ̀ Ajá Rihanna, ṣẹ́rí tàwọn tí ó bá wa lọ́ǹchì yẹn kò le. Mo fẹ́ kájà Rihanna kọ́kọ́ lọ mọ̀ wípé ohun tọ́lọ̀ bá kọ fún yẹn ní tèèyàn.
Allah.
Èèyàn ò bá invite ànábì wóde, béèyàn ò bá nídìí ṣe, èèyàn ò nídìí ṣe.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ lómi fẹ́ ṣòde nísìnyí, yóò ti gbẹ́mi sí pé mo invite MC Musiliu ń bọ̀, mo invite Jonathan ń bọ̀, mo invite governor ń bọ̀. Nínú Ọlọ́run tó ní odijọ́ yẹn àtàwọn tó invite yẹn ta lójú?
Allah.
Ṣé mi ní gbé máìkì lẹ̀ báyìí? Mi èrò kọ́rọ̀ mi yé wọn o. Ìyá wa, ṣé èèyàn ló yẹ ká kí ni àbọ́lọ̀ tó dẹ́ni o?
Allah.
A lè fẹ̀mí sí ni pé lágbájá ó ṣe, yóò ṣe lóòótọ́ tọ́lọ̀ bá fẹ́ jó orí ṣe.
Allah.
Mo wá fẹ́ kẹ́ kọ́kọ́ lọ fọkàn balẹ̀ wípé ọ̀gá oore nìyí tọ́lọ̀ ti ṣe yìí. Kódà kéèyàn kó yín 2 million níbi kò tó o pé wọ́n ṣe lẹ́yìn yín.
Allah.
Àìmọye ẹni tó dájọ́ sọ́nà tí wọ́n jí gbé. Àwa ti lọ wáàsí dáadáa o. Ajíbádégéṣe a lọ ṣe wáàsí ní Màgbọ́n, mo fi kàábà tí mo lọ búra. Àfáà kan wá bẹ́ẹ̀ ó tóbi gan báyìí, kí ló kọ rẹ̀?
Kò ṣeé jí gbé.
Wọ́n ń pe àfáà náà ní kò ṣeé jí gbé lọ́nà Màgbọ́n, ó tó ṣe òṣàzìlì mẹ́rin. Wọ́n wá ń sọ ńbẹ̀ pé ha, àfáà kan máa fẹ́ ṣe mólídìí bí ọ̀sẹ̀ kẹta sẹ́yìn, wọ́n máa jí gbé. Bí ijọ́ kẹta tí wọ́n ṣe mólídìí rẹ̀ tán ni wọ́n tó dá a padà. Sẹ́mọkọ́rọ̀ tó lágbára ni. Àfáà kò ṣeé jí gbé yẹn wá ní ha, òun jẹ̀rí ara òun, bóun ti tó yìí, kò sẹ́ni tí ó lóun jí gbé. Wọ́n lé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹni tí ó gbèrú, ẹni tí ó jìrù yín gbé, òun náà ní gbé márúwá wá, jàǹwé lòun náà gbé wá.
Bó jẹ́ wíwọ́.
Bórí bá ti tó ní ṣe ń fẹ́ ni ó ní. Alájà Rihanna, ọ̀gá oore ni pé Ọlọ́run ní ẹ dájọ́ sípò, ẹ sì ráwọn èèyàn gidi pè. Ẹlòmíín lówó jù yín lọ, ó ní gbogbo nǹkan jù yín lọ, ayé ò dáa lò.
Allah.
Ẹ bá ṣe alhamdulillah.
Alhamdulillah.
Ihun tí mo wá fẹ́ lọ gbọ́kàn balẹ̀ lé lórí ni pé Ọlọ́run ní ó ṣe kìí ṣe èèyàn. Mákẹ́tà wa dànù, sọ́ọ̀tì lọ ni. Bàbá mákẹ́tà yẹn dà. Wọ́n wà nítòsí, sọ́ngbọ́n tí ń wí. Ayé bàbá náà ní parẹ́. Bàbá yẹn da léèyàn kan, mo fura sí pé èèyàn gidi ni. Ọlọ́run ní ó ṣe kìí ṣe èèyàn. Gbogbo wọn tó ń bẹ́ ń bì, mo fẹ́ kí wọn náà mú wá sí tiẹ̀ lára Alájà Rihanna. Mo kí ìyá wa púpọ̀, Ọlọ́run jẹ́ àríyìn pé ìyá àlùbáríkà.
Àmín.
Ọlọ́run jẹ́ kó wa jìnnà pẹ́. Mo kí gbogbo jamfas láti Mọ̀wé, Ọlọ́run bá mi dó tì í.
Àmín.
Àwọn jọmọ wa branch wa ní Mọ̀wé nù. Àlefa àrímìyá yóò máa dá sí.
Àmín.
Insha Allah.
Alikawulaki.
Mo fẹ́ káwa náà lọ mú wáàsí tiwa lára alájà yìí. Gbogbo ohun tó bá lé tọwọ́ ni ò bá ti tó, má rora rẹ pin. Àwọn tó da fúnlé ní àwọn náà ti tọrọ jẹrí lánàá.
Allah.
Àwọn tí ń fọlá tí náà bẹ́ẹ̀ lọ́n pọ̀ pé èmi náà jẹ́ popular bíi Ajá Rihanna. Ẹ̀yin náà tún láwọn tẹ́yìn náà fọlá wọn bẹ́ẹ̀ lọ́n pé kémi náà popular bíi Davido, kí n popular bíi Ọlámídé. Tábà ń dárúkọ àwọn Saoty Arẹwà ó da, ṣùgbọ́n èmi tún wo ibi tó tún ga jù yìí lọ fún yín ni o.
Gbogbo ayé làwọn yẹn o.
Ẹ wá dákun, nígbà tí ₦200 jẹ́ olórí owó Nàìjíríà, níbo ni ₦500 wà?
Allah.
Níbo ni ₦1,000 wà? Déédéé bí o bá bára rẹ̀ kọ́kọ́ dúpẹ́ kó mumi sí kó lọ́lọ́run ṣe òun ló mọ tó kàn tó yanjú lọ́rọ̀ rẹ̀.
Allah.
Ìwọ wá make up lọ pátí òrí tóstà, ó ló ń bínú ẹni tó rí tiẹ̀. Ọlọ́run ti kọ́ tiẹ̀ mọ́jọ́ òní. Níjọ́ téyàn ó rọkọ̀ tiẹ̀ lóde, ọba àmà wẹ̀ lọ́bẹ̀, ọkọ rẹ̀ ó pàdé rẹ̀ bẹ̀.
Allah. Kódà kéèyàn máa rùn yóò rọkọ.
Èèyàn bá máa rùn déédéé bó ti ń rùn lẹ́lòmíì ó láìkì pé mo sì láìkì bó ti ń rùn, ó ń rùn bí omi pọ̀n mọ́, mo sì láìkì ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
Ẹ bá ń pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Kò sẹ́ni tí ò léèyàn tiẹ̀.
Ẹ fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́bálẹ̀ fẹ́ tẹ́ gbogbo èèyàn lọ́rùn lóde, kódà àwa àfà ẹ̀ lè rí wa tẹ́ lọ́rùn. Bó o bá a màálù odidi kankan fún yàn lóde, o ṣeun náà ni wọ́n sọ. Èèyàn kì í da tọ́lọ́dọ̀ àwọn tí ò fẹ́ yàn. Àmọ́ tí màá fi kún fún alájà ni pé ẹ má jò sùn yín o. Ádìwádìí Gẹ̀ẹ́sì wá sí lọ́ńchì ní ìpẹ́ bàtà àṣẹ Mòlídì bí ká ṣe wá sí máa tá gbòó lọ wọn kọ́ mọ táwọn fẹ́ náwó lé lórí ni.
Allah.
Àmọ́ alájà tí wọ́n lòdì gbọ́dọ̀ mọ̀ kọ́ lọ́n ṣeun fóun.
Allah.
Èèyàn bá má tà àṣàpẹ́ mi rẹ̀ ló dúró yìí, kì í ṣe pé hospital ló wà, ó lè tó ga tó sí.
Allah.
Alhamdulillah.
Bàbá àlébà kálá jáde àná ti máa wà ní kó má relent. Bẹ́ẹ̀ ti jẹ́ bàbá wa yìí, tẹ́yìn náà bá tẹnu bọ̀gbà tẹ́ ń bá ìjà àfa bọ̀. Gbogbo challenges tẹ́ ti rí lọ́nà yóò ti tó kẹsàn pé ṣe mọ́. Ṣé níjọ́ kẹ máa lọ tí ò sí mọ́tò tẹ́wọ̀ pé jẹ́ àṣà rẹ̀ ń ti mọ́tò tó ní mọ́tò disappoint. Ádìbàdé Gẹ̀ẹ́sì ẹnìkan máa ń wò mí ní sí onífàárí mi pọ̀, mo ní tí ń fi kú ní màá ṣe tí n bá gbé ẹyọ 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 mo wà ókè báyìí dákun gbogbo kíní náà máa ń mú ooru wa. Ẹnìkan wá ní fàárí mi pọ̀, mo ní tí n bá gbàṣọ fún télọ̀ èyí pé kó lo 10 yard yẹn kó pé káṣọ yẹn lè bá lẹ́gẹ̀ẹ́ dáadáa. Torí níjọ́ ta ti manage 4 yard ta la rí, níjọ́ ta ti wá mí ní Ṣómólú ta rẹ̀ǹtì owó mọ́tò ta la rí.
Hmm. Allah.
Mo wá lọkọ̀ bíi mẹ́ta kọ̀, ẹnìkan wá pé ohun tí ń lò yẹn ó jọjú orí rẹ̀ lọ. À ń tọ́lọ̀ ń ṣe fún ànábì náà jọjú orí rẹ̀ lọ.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Alájà Rihanna, ẹ má lẹ̀ ṣe mọ́, ẹni pé ń da sí ni táàbà tún ṣe tọdún tí ẹ jókòó mo yẹn ń da, táàbà tún ṣe tọdún tí ń bọ̀ ẹ rí i pé yóò tún dájú báyìí lọ.
Masha Allah.
Gbogbo ẹni tí ó bá da fún láyé, Ọlọ́run kì í ṣoore fún ní gbogbo ọjọ́ tó bá fẹ́.
Allah.
Allah.
Yóò má dánwò wá. Torí pé yóò rí lẹ́ǹtì orí yóò padà dé ńjọ́ kan. Ajá Rihanna, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ ní ó padà jọra wọn.
Orúkọ mi ni Alhaja Rasheedat Junaid.
Orúkọ mi ni Alhaja Mutiat Bankole.
Ìyáàfin Monsurat Yusuf.
Orúkọ mi ni Mrs. Saliu Zainab. Èmi ni Alhaji Moruf Daud.
Orúkọ mi ni Alhaji Owólabí Gíwá.
Ìyáàfin Adébóyè. Mo dúpẹ́ lẹ́nìí torí pé Ọlọ́run ṣe ohun àrà fún wa. Mo dẹ̀ ṣàdúrà fún àbúrò mi náà, ọmọ ìyá mi ni. Ó máa máa lọ sókè sí lágbára Ọlọ́run.
Mo ṣàdúrà fún Alhaji Rihanat Abiodun Yusuf tó ń ṣe lọ́ńṣìn lénìí, pé kí Ọlọ́run ọba aláàánú lọ́ńṣìn tó ń ṣe lénìí, kí Ọlọ́run ọba aláàánú kó jẹ́ kó bọ́jà.
Kílẹ̀ òbí sọ̀rọ̀ òdì sọlọ́mọ, láéláé wọ́n jẹ́ bá wọn sọ̀rọ̀ òdì sọlọ́mọ yín ọba rẹ̀. Èrò bá mi kí alájú mi, Ọlámilékan bàbá mi, alájà ìyáná. Ìjọ ayọ̀ lẹ́sẹ̀ yìí kò ní dùbánújẹ́. Kílẹ̀ òbí sọ̀rọ̀ òdì sọlọ́mọ, láéláé má jẹ́ bá wọn sọ̀rọ̀ òdì sọlọ́mọ yín ọba rẹ̀. Ẹ̀yin onílù kó máa lọ díẹ̀díẹ̀ nítorí Ọlọ́run ọba kó bá ríwó. Méjèèjì bá ẹ̀gbọ́n ó bẹ́ sílẹ̀ adákìsà alájàrí anat ó sanwó ajáṣẹ̀rú wá ọmọ ìdùnnú. Bẹ́ẹ̀ ṣe ṣe lọ́jọ́ ọjọ́ ìní kò ní jáṣe wọn lọ́lọ́ oníṣẹ́ ńlá. Ọlá tó ń bí wọn nínú sábà wọlé kẹ́ ẹ̀ máa rọra. Ọlá tó ń bí wọn nínú Abdulkazeem ẹ ṣé mo dúpẹ́ o. Owó bàbá Zainab oníbàjẹ́ lọ́lọ́ oníṣẹ́ ńlá. Ẹ bá ń sọ pé yìgì tí so àti so yìgì. Nǹkan méjì làwọn ṣe ní wílẹ̀ ní ìdùnnú méjì. Bá ṣe ṣe yìgì lànà chi kẹsẹ̀t ní album tàpé ní jẹ́ ìjèrè ọmọ. Yìgì tí so àti so yìgì alájà Rihanna. Yìgì tí so àti so yìgì kàtọ́ àlùbáríkà lóògùn sínú ìgbéyàwó. Ìmọ̀lẹ́ ànábì kí lóde gbọ́n sókè dáadáa. Aláàjì Abdavis mo kí ẹkọ yìí kalẹ̀ ní Ṣé àdúpẹ́dúpẹ́. Ó di ilé alájà mi alájà Rọ̀ṣídà. Èyí bá lásán náà ní alájà Rọ̀ṣídà. Màmá ìbejì ṣàmáwọlé ẹ̀kọ́ marara. Ẹ̀gbọ́n alájà rí Yanos. Ọmọ méjì, ọmọ yáyí kò ní bàjẹ́ lọ́lọ́ oníṣẹ́ ńlá. Ọmọ yáyí kò ní dàrú lọ́láwọ̀n máa ń máa dùn. Bàbá Fatima, alájà Monsurat, Àdùnní Adé ṣàmáwọlé ẹ̀kọ́ máa rọra. Màmá òkìkí ọ̀la náà ni wọ́n búwẹ́ búwẹ́ kò lè ràn ẹ́. Ìgbà tí òun kò ṣe lásán, ẹ̀bù tí ẹ̀bù ayẹyẹ yìí o. TVB fashion designers, ẹkùn ìkàlẹ̀ ní rẹ̀ ọmọ wọn lẹ́gbàá lárọ̀ ẹ̀pẹ́ nílé. Èèyàn tó lóyún rẹ̀ ṣẹ̀rùbà náà ni. Ẹ̀mí Èkó, ẹkùn ìkàlẹ̀ ní ibẹ̀ yẹn mọ̀ ń kiri. Ìyọ́lá, ìyá Kazeem, gbogbo yín wò kí ni òyìn lódì ẹni kankan. Màmá Alájà Rọ̀ṣídà Àyìnkẹ́ Adé, ẹ̀rọ ó sanwó ọmọ ìdùnnú ló ṣe mọ́ dúpẹ́dúpẹ́.
Mo ṣàdúrà fún pé nǹkan tó ìrìn àjò tó bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run àjò gúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà. Iṣẹ́ kékeré tó bẹ̀rẹ̀ yìí á dirú àdìgbà fún àdówó ńláńlá. Àbámọ̀ pé mo ṣe ṣe lè kò ní jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run.
Ìbẹ̀rẹ̀ oríire ẹ̀ lélẹ̀ lọ́lọ́run máa ṣe lè lọ́lá nàbí Muhammad.
A dúpẹ́ fún arábìnrin tó ń ṣe launching àti tó ń ṣe introduction lónìí nìkan lónìí. Ilé wọn kó má dàrú, ọ̀dẹ̀dẹ̀ kó má bàjẹ́, ọmọ tó ti bí kó má yànkú mọ́ ọ lọ́wọ́, kó má yìí dànù, kó má mọ sàárì ọmọ.
Wọlá wákàtí àtàṣìkò yìí ìta wa ṣe lénìí, Ọlọ́run má jẹ́ akábàámọ̀ nú ẹ̀. Àtọkọ àtaya kọlọ́njọ́ lura wọn gbó pẹ́pẹ́pẹ́.
Sẹ́ẹ̀tì náà tó launch lónìí, láti òní lọ tó ti launch ẹ̀ báyìí kó má ta wẹ̀wẹ̀.
Ọmọ ìyá mi dáadáa ni Ọlọ́run àti bàbá mi gbé ọwọ́ ẹ̀ sókè. Lọ́lá Bẹ́tì Latif, lọ́lá Safat àti Mọ́rọ́wá, lọ́lá láháùlà wàlá kùwàtà, ìlà bìlà ilé làsìn.
Àárín wọn àtọpẹ́ ò ní dàrú láéláé. Wọ́n á jọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Wọn ò dẹ̀ ní wọ́n mọ̀ tí o. Àwa tá péjú ṣe léyìí náà, a máa tún péjú ṣe nǹkan rere pátá dẹ̀ wá bí la máa délé láyọ̀ àtàlàáfíà o.
Kí eléyìí kó má jáṣe mọ́ fún wa, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá kún fáyà kún Ọlọ́run, ọlá àṣẹ, ọlá láhùláwàlá kúwátá ìlà bìlà ilẹ̀ ìlú ilẹ̀ ìsìn.
Iṣẹ́ yìí Ọlọ́run á bá mi sọ di gbígbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á fi àlùbáríkà tó pọ̀ sí i lọ́lá ànábì Muhammad. Ọlọ́run á bá mi ṣe, Ọlọ́run á bá mi jẹ́ kó ga jù báyìí lọ. Ọlọ́run á ṣe ọjọ́ ìní ní ìbẹ̀rẹ̀ oore fún lágbára Ọlọ́run.
Àtòun àtọmọ àti ọkọ àti gbogbo ẹbí àtará pápátá tí wọ́n bá ṣe àjọyọ̀ ilé ní ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wọn, ilé àtẹnì kọ̀ọ̀kan ẹni wọn á da.
Gbogbo àwọn nìkankan náà tán wá bí lónìí, kọlọ́run wọlá ìjẹ́kọ̀ṣọ ẹ̀, àánú Ọlọ́run pẹ̀lú ìṣọ́ tó nípọn, kọlọ́run dáàbò ẹnìkankan wa. Oore bẹ́ẹ̀ Ọlọ́run má jẹ́ tán lọ́dẹ̀dẹ̀ ẹnìkankan wa.
Ìlà ìṣubú bá o ẹ̀yin tèmi. Ọlọ́run ò ní fi wá súra wa. Ìtẹ̀síwájú ló dé bá mi tí mo fi pè yín kẹ́ wá bá mi dúpẹ́. Mo tẹ̀síwájú nínú owó. Mo tẹ̀síwájú nínú ọmọ. Ìtẹ̀síwájú níbi iṣẹ́ mi. Gbogbo yín tẹ́ wá bá mi yáyọ̀ ìdùnnú. Gbogbo wa pátá la ó tẹ̀síwájú. Tọ́lọ́hun ò ní fi wá búra wa. Fìlà ìṣubú bá o ẹ̀yin tèmi. Ọlọ́run ò ní fi wá súra wa. Ẹwà tó mi ò mọ̀ jọ pẹ́. Ọpẹ́ lèmi ò fọjọ́ ayé mi dá o, Fàlàúsà tì. Ọba tó ṣe mí lóore, oore àkàǹkà tán. Oore tó pọ̀ màá lọ láṣẹ fún mi, alhamdulillahi. Mi ò ní yálà ìmoore fún ẹ Ọlọ́run ọba.
Mo ṣe ń sọ wípé ó yá, ọpẹ́ ọpẹ́ ló yọ Ọlọ́run mi ni mo ṣe ń dúpẹ́. Ọpẹ́ ọpẹ́ ló yọ Ọlọ́run mi ni mo ṣe ń dúpẹ́. Ọpẹ́ ọpẹ́ ló yọ Ọlọ́run mi tó ṣọ́ mi dòní. Mo yíká ọ̀tún, mo yí tòsì, kí lè gbà mí sí o. Ìdá ọpẹ́ ló jẹ́ Ọlọ́run ọba.
Ọpẹ́ ọpẹ́ ló yẹ Ọlọ́run mi ni mo ṣe ń dúpẹ́. Ọpẹ́ ọpẹ́ ló yẹ Ọlọ́run mi ni mo ṣe ń dúpẹ́.
Mo yíká ọ̀tún, mo yí tòsì, kí lè gbà mí sí o.
Ọlọ́run ọba
Ọpẹ́ ló yẹ
Ọlọ́run mi.
Ọpẹ́ ọpẹ́ ló yọ Ọlọ́run mi ni mo ṣe ń dúpẹ́. Ọpẹ́ ọpẹ́ ló yọ Ọlọ́run mi tó ṣọ́ mi dòní. Ọ̀pọ̀ ẹ̀dá.
منه بقربي ككابوسي وتهاني. لا إله إلا الله، لا إله إلا كيف لا وهو إمام كتب الأقطار زمان قد أبا الله فضل من له في الكون ثاني. Ọ̀rọ̀ kọ́ àlàmọ̀kọ́ mi jálá ní wọ́n sì lè sáni. Musa bílí fọ́tì wúrídà wọ́n bí kúrí bí wà tàdání. Wọ́n bí ẹni wá rí wà sùkúdà sọ ìbílí fi àdàtìnàní. Sayyidi tá ìmàmù, Sayyidi tá ìmàmù.
Ṣàṣàmì ọ̀yá mo bẹ́ẹ̀ fún mi jẹ́ níbi dájọ́ yìí. Ká máa sọ pé ọ̀yà káàrọ̀ ṣe máa wá sákìrà wò yìí náà wọ́n pariwo òkú wọ́n ní sákìrà fún iná òjáde wọn. Èmi jẹ́ lúkà ọ̀kọ̀ṣe síbi mi nígbà ó. Mo dé Egypt wọ́n ní ìjọ síbi ìrí abẹ́. Ìyá yá kò báwọn ní tùkùtù oṣù tó síbẹ̀. Ṣé bá ṣe bá ṣe bá rọ́ṣọ́lù. Àbàmàṣọ́gbọ́. Bóyá dírẹ́dọ̀ òun ṣe dáadáa súnmọ́ ọgbọ́n. Sẹ́yìn ló ṣàní mọ́ wá sákìrà wò yìí náà wọ́n pariwo òkú wọ́n ní sákìrà fún iná òjáde wọn. Wọ́n jẹ́ bí èmi jẹ́ lúkà ọ̀kọ̀ṣe síbi ìrí nígbà ó. Mo dé Egypt wọ́n ń jíjẹ síbi ìrí abẹ́. Ìyá yá kọ̀ báwọn ní ìsìnkú àṣìṣe sí bẹ̀rẹ̀. Mo ti dé sí bẹ̀rẹ̀, mo ti dé sí bẹ̀rẹ̀, gbogbo yíyẹ ṣe, gbogbo yíyẹ. Wáyé, bóyá ṣe fẹ́ ṣe kí ni ẹ̀fún mi ni. Ìrẹ̀lẹ̀ bóyá kọ́ máa yọnu sí ẹ̀. Omi kọ́ máa yọnu sí ẹ̀. Obìnrin á yọnu sí ẹ̀. Ọkùnrin á yọnu sí ẹ̀. Bẹ̀bẹ̀ ẹni bá yọnu sí wa, ó ṣe ìyọnu ẹlẹ́wọ̀, ìyọnu ẹlẹ́wọ̀, ìyọnu ẹlẹ́wọ̀ ẹ̀rọ mẹ́fà. Sísọ pé àánú mo rí kàrọ̀ àjẹ́ orí rẹ̀ mi. Àánú mo rí kàrọ̀ àjẹ́ orí rẹ̀ mi. Bí wọ́n ṣe bí màá ṣe lọ. Àwọn àbúrò aláta ní kẹ̀kẹ́ láti ọmọ bàbá wáyé wáyé Àjàyí. Bàbá tí a ní. Bàbá mi wáyé Àjàó. Sí bàbá ẹ má ṣe bínú. Wáyé Àjàó. Ọyá bàbá ṣòwò níbi àyìnbá yá sáwọ́ bàbá ṣe wúwo ìdílé ayé máa yẹ ẹ̀fọ́. Bàbá yàgbọ́bá ṣe àríyá máa bá ọ̀la. Bàbá ṣe àríyá máa bá ọ̀la. Abala sábẹ́rẹ̀ mi kí tó bá fi ṣe lọ. Jẹ́ ń sáré kí mo lọ́nà ṣe bá ọ̀rọ̀ ènìyàn tó ń sáré ní ìmọ̀ ṣé bí ìdí. Sàlámù ní aláìkú náà. يا التربية ولا يسوق رسول الله أبدان جميع شمس السلام عليكم يا
Mo dúpẹ́ fún gbogbo àwọn tó wá síbí báyìí lénìí, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Mi ò lè dárúkọ tán. Mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, olówó orí mi, Muhammadu Kazeem Ọlámbíwọn nínú. Mo dúpẹ́ fún gbogbo àwọn Afẹ́nifẹ́re. Mo dúpẹ́ fún ìyá mi, mo dúpẹ́ fún bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi. Mo dúpẹ́ fún ìyá ọkọ mi torí wọ́n dúró gẹ́gẹ́ bí ìyá fún mi lénìí ni. Mo appreciate wọn gan àti bàbá ọkọ mi. Mo kí àǹtí mi Alhaja Rashidat, mo kí àwọn náà. Mo kí sísá mi náà, Ajia Monsurat. Mo kí gbogbo wọn, mo kí everybody, mi ì lè dárúkọ tán. Everybody ni mo kí. Ọlọ́run á bá mi dúpẹ́ fún gbogbo yín o. Jazakumullahu khairan.
Orí Acme TV